Akótilétà ni wọ́n, arúgún lásán-làsàn ní gbogbo wọn lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù ilé wa. Ohun tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe é ní. Apatọ́rọ́ dáná inú ni wọ́n, àwọn akótilétà, arúgún játijàti. Olè ló wà lójú wọn, kò sì sọ nǹkan náà tó wà lọ́kàn wọn ju bí wọ́n ṣe sọ gbogbo owó tí wọ́n ń pa ńlẹ̀ Niger Delta lórí epo bẹntiróòlù di tiwọn lọ. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣe bẹ́yìn náà gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Orílẹ̀-èdè wa nílé ìfọpo ńlá mẹ́rin, ilé ìfọpo tó tóbi dáadáa. Bíjọba wa bá táwọn ilé ìfọpo yìí ṣe dáadáa, tí wọ́n ń fepo tó yẹ kí wọ́n fọ̀ lójúmọ́ kan, 450,000 ní korobá epo tí wọ́n ó máa kó jáde ńbẹ̀ lójúmọ́ kan. Èyí ju ohun tí gbogbo Nàìjíríà ó lò lọ́jọ́ kan lọ. Nítorí lẹ́yìn tí gbogbo Nàìjíríà bá lò ó tán, yóò tún kù bí 30,000 korobá fún títà. Ìtumọ̀ èyí ni pé Nàìjíríà ò ní repo látòkè òkun mọ́. Owó tí wọ́n sì máa rí lórí eléyìí lásán, owó tó ṣe gbogbo orílẹ̀-èdè yìí lóore lápapọ̀ ni. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń ṣèjọba kò jẹ́ káwọn iléeṣẹ́ ìfọpo yìí ṣiṣẹ́. Èyí ni Nàìjíríà sì ṣe ń repo lókè òkun. Orílẹ̀-èdè Niger tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ní iléeṣẹ́ ìfọpo kékeré kan. Gbogbo ohun tíyẹn lè fọ̀ lójúmọ́ kan ò jẹ́gbẹ̀rún 20 korobá epo lọ. Èyí jẹ́ pé tí Nàìjíríà bá fọpo 100 korobá, Niger ò ṣẹ̀ṣẹ̀ fẹyọ márùn-ún péré. Ṣùgbọ́n níbi tí nǹkan burú fáwọn tí wọ́n ń ṣèjọba wa ní Nàìjíríà dé, Niger yìí ni wọ́n ní yóò máa bá wọn fepo wọn. Wọ́n ó wàá gbépo láti Niger Delta, wọ́n ó gbé lọ sí Niger. Niger ò bá wọn fọ korobá epo márùn-ún nígbà táwọn lágbára láti fọ korobá 100. Kélé yìí lè ṣeé ṣe, ìjọba Nàìjíríà kówó rẹpẹtẹ sílẹ̀. Wọ́n ní kí wọ́n fi lọ́nà rélùwéè dé Niger. Bẹ́ẹ̀ ni wọ́n ó tún lọ́nà fọ́pá epo tí ó dórílẹ̀-èdè náà. Ìjọba sì ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú Niger. Bílíọ̀nù 2 owó dọ́là ni yóò máa dárogún sí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ń wọ́mọ akótilétà tẹ́ ẹ̀ bá rí, bẹ́ẹ̀ bá ti ríjọba Nàìjíríà, ẹ má wàá kótilétà tàbárùngún lọ síbòmíì mọ́. Àwọn tí wọ́n ń ṣèjọba wa yìí ni. Àbí ńgbà tí kì í ṣe pé wọ́n ṣépè fẹ́ẹ̀yàn, ṣẹ́nìkan lè ṣe iléeṣẹ́ tiẹ̀ báyìí kí iléeṣẹ́ náà má parun? Kéèyàn pa náírà 3 kó sì torí ẹ̀ da náírà 9 nù. Ìwà wèrè wo ló tún jèyí lọ? Wọ́n fi Niger Delta sílẹ̀, wọn ò mú dàgbàsókè bá owó tí wọ́n ń lọ ná dànù sí Niger yìí. Owó tó tó láti fi ṣe ilé ìfọpo kékeré tí ó máa fepo tí wọ́n fẹ́ fọ̀ fún wọn ní Niger yìí ni o. Bẹ́ẹ̀ ni wọn ò ní sanwó àdéhùn kankan. Ohun táwọn èèyàn ṣe ń sọ pé Buhari kò tí ì sọ ohun tó fẹ́ ṣe tàbí ohun tó ń wá gan-an nìyí. Àwọn Fúlàní ló wà ní Niger. Gbogbo ohun tíjọba yìí sì ń ṣe yìí, bí ẹni tó kàn fẹ́ ran ọrọ̀ ajé orílẹ̀-èdè náà lọ́wọ́ ni. Wọ́n fẹ́ bà ti Nàìjíríà jẹ́ kí wọ́n fi tún tiwọn ṣe ní Niger. Ṣé bí wọ́n ti ń ṣe ilé ayé rèé? Bá a bá wá wí, wọn ò ní kò sí ṣọ̀kan ní Nàìjíríà. Báwo ni ṣọ̀kan yóò ṣe wà? Ṣé láàrin àwọn ẹ̀yà akótilétà yìí ni? Ọlọ́run yóò gba gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà kúrò lọ́wọ́ wọn jọ̀kan o. Ẹ máa ṣe ń sọ, ẹ̀san yín ń bọ̀ kánkán. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.